Ǹjẹ́ o mọ̀ wípé òkúta dúdú kan wà tí ogunlọ́gọ̀ àwọn ènìyàn ní gbogbo àgbáyé máa ń lọ fẹnu kò lẹ́nu ní ibi tí gbogbo ayé mọ̀ sí Kaaba ní Mecca, níbi tí àwọn mùsùlùmí ti lọ máa ń ṣe hajj? Òkúta yìí ni wọ́n tún máa ń pè ní Alhaja Al-Aswad ní èdè Lárúbáwá. Òkúta ńlá yìí wà ní igun kan ní Kaaba, níbi tí ogunlọ́gọ̀ àwọn mùsùlùmí ti lọ máa ń yípo nígbà tí wọ́n bá ń ṣe hajj láti gbàdúrà sí Allah. A gbọ́ wípé Kaaba yìí ló jẹ́ ibi mímọ́ jùlọ fún àwọn mùsùlùmí ní ìlú Mecca ní Saudi Arabia. Nínú ìtàn àdìsí kan la ti gbọ́ wípé Màláìka Jùbìríyù ló fún Ànábì Ibrahimu ní òkúta yìí. Òkúta yìí ni àwọn mùsùlùmí wá gé sí méjì. Ìdá kan nínú òkúta yìí ni wọ́n gbé sí igun Kaaba kí gbogbo ayé lè rí, tí wọ́n sì fi fàdákà olówó iyebíye tí wọ́n fi yí i ká lẹ́gbẹ̀ẹ́gbẹ́, tí wọ́n fi àyè díẹ̀ sílẹ̀ kí gbogbo ayé kán lè máa rí i, kán sì lè máa fẹnu kò ó níbẹ̀. Òkúta apá kan tó kù wà nínú Kaaba. Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ló ti sọ fún wa wípé òkúta yìí ò sí nínú Alukurani. Bó tilẹ̀ jẹ́ wípé àríyànjiyàn díẹ̀ fẹ́ wà lórí ẹ̀ fún àwa tí a kì í ṣe mùsùlùmí, ṣùgbọ́n àwọn àáfàá ti jẹ́ kó yé wa wípé òkúta yìí kì í ṣe ìbọ̀rìṣà ló wà fún, kò sì pọn dandan kí mùsùlùmí kó fẹnu kò lẹ́nu, àti wípé mùsùlùmí tán bá rí tó ń gbàdúrà sí òkúta yìí, ó ti ṣe ìbọ̀rìṣà nìyẹn o, pé kò tọ́ súnà, àràmù sì ni. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí tán bá lọ fún hajj ní Kaaba ní Mecca nílùú Saudi ni wọ́n máa ń gbìyànjú láti fi ọwọ́ kàn án tàbí kí wọ́n fi ẹnu kò ní ẹnu. Ọ̀pọ̀lọpọ̀ ìtumọ̀ làwọn èèyàn ti fún òkúta dúdú yìí. Oríṣiríṣi ìtàn ni wọ́n sì ti kọ nípa rẹ̀ tó wà lórí ayélujára. Ṣùgbọ́n pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn mùsùlùmí, àwọn àáfàá ńláńlá àti àwọn àáfàá onímímọ̀, èyí tí àwa mọ̀ tí a gbọ́ àti èyí tí a rí lórí íńtánẹ́ẹ̀tì la ṣe àkójọpọ̀ ẹ̀ là ní káwa náà mú wá fún yín. Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí tí ò tí ì dé ájì rí ò mọ̀ nípa òkúta yìí. Bóyá ẹ̀yin tí ẹ̀ṣẹ̀ ń rí, ẹ̀ṣẹ̀ ń gbọ́ fún ìgbà àkọ́kọ́, ẹ bá mi pín fídíò yìí, kí ẹ bá mi share ẹ̀ kó kalẹ̀ kó ká oko, káwọn èèyàn lè ní ìmọ̀, nítorí pé ohun tí mùsùlùmí wà fún náà ni ìmọ̀. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Jésù, ó lè máa ṣe yín ní kàyéfì wípé kí ló dé tí mò ń sọ̀rọ̀ nípa mùsùlùmí? Àwa náà fẹ́ kí ìtumọ̀ wà nípa ẹ̀sìn ní Nàìjíríà. À ń fi fídíò yìí, a fi ń kọ́ gbogbo èèyàn pátápátá lẹ́kọ̀ọ́, gbogbo ẹlẹ́sìn pátá, ìbáà jẹ́ mùsùlùmí, ìbáà jẹ́ kírísítẹ́nì, ìbáà jẹ́ ẹlẹ́sìn ìṣẹ̀ṣe, ni wípé tá a bá máa sọ̀rọ̀ nípa ẹ̀sìn míì, ẹ má máa jẹ́ ká wá ní tí ò dáa, ẹ má máa jẹ́ ká ṣalátakò ara wa, kó ní kálukú ṣe tiẹ̀. Ṣùgbọ́n tó bá tiẹ̀ wá máa sọ̀rọ̀ nípa ẹlẹ́sìn míì, gbọ́ látẹnu wọn kó o sì di èyí tó jẹ́ òdodo mú. Bíbélì ṣe kọ́ wa nìyẹn, bí Bíbélì ṣe kọ́ àwa nìyẹn. Ó lè máa ṣe yín kàyéfì. Kìrìsìtẹ́nì lèmi, ṣùgbọ́n kò sẹ́lẹ́sìn tèmi ò fẹ́ràn, torí ká tó di ẹlẹ́sìn, ọmọ ìyá ni wá. Mẹ́sẹ̀gì yìí, àròkò yìí ní sí gbogbo ènìyàn pátápátá, pàápàá jùlọ àwọn ọmọ Nàìjíríà tó wà nílé àti tó wà lẹ́yìn odi, ni wípé ẹ má jẹ́ àṣesánà ní ara wa mọ́, ẹ má jẹ́ àṣàtakò ara wa mọ́. Ntẹ́lẹ́sìn bá fẹ́ tán bá ń ṣe tó sì bófin mu, ẹ fi wọ́n lé, ẹ jẹ́ kán ṣe é, torí gbogbo wa náà la máa padà jíìn lọ́dọ̀ Ọlọ́run Elédùmarè. Àbọ̀rẹ́, ṣé mo wíire àbí mi ò wíire? Ẹ bá mi pín fídíò yìí sí gbòòrò ayé, kó kálé kó kákó, káwọn èèyàn lè fi mọ̀ wípé kò sí ní tá à ń wá nínú ìjà, kò sí ní tá à ń wá nínú ká máa ṣàtakò ara wa. Ire o,